Aládé ògo, Èdùmàrè dákun jọ̀wọ́ o. Ọlọ́run tó dá ayé àti ọ̀run.
In the name of
Ọlọ́run tó ní kí ayé kó wà tó sì wà. Ọlọ́run tó ní kí òṣùpá kó wà tó wà. Ó ní kí òòrùn kó wà kó wà. Ọlọ́run tó dá ohun gbogbo nínú ohun gbogbo. Gbogbo wa tá a wà níbí lénìí, kò sí kankan nínú wa tá a wà níbí lénìí tó jẹ́ pé bóyá ó ṣàjèjì sọ́lọ́run. Èmi tí mo wà níbí lénìí kò ṣàjèjì sọ́lọ́run. Torí náà Ọlọ́run náà tó dá ayé àtọ̀run, mo wá pàṣẹ ní orúkọ Jésù, mo tó sí àpáta ayérayé ilẹ̀ mìíràn yẹn mi. Gbogbo ìṣòro tó bá wà ní ayé ẹnìkọ̀ọ̀kan wa àtẹ̀mí náà lẹ́ni pé a wà nínú ìjọ ilé ní orúkọ Jésù, kílẹ̀ kó lanu kó gbé wọn lọ.
Àmín. Yes.
Agbára ọ̀run ẹ dìde.
Amen.
Agbára ọ̀run ẹ dìde.
Amen.
Agbára ọ̀run ẹ dìde.
Àmín.
Ẹ wá bá ẹnì kọ̀ọ̀kan wa pàdé. Ẹ mọ orúkọ wa.
Àmín.
Ẹ mọ orúkọ ẹnì kọ̀ọ̀kan wa tó wà níbí ní wákàtí Olúwa.
Yes, Lord. Yes, Father.
Ẹ mọ ìpilẹ̀ṣẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ẹ mọ ìṣòro wa, kò sí tó ṣòro àtọmọdé àtàgbà. Torí pé a wà ní abẹ́ ọ̀run ní wákàtí yìí. Torí pé a wà ní iwájú ẹ̀yin Ọlọ́run alààyè. A pè yín.
Ní orúkọ Jésù.
A pè yín ní orúkọ Jésù Kristi Násárẹ́tì.
Ní orúkọ Jésù Kristi.
Ẹ bá wa pàdé pẹ̀lú agbára.
Àmín.
Ẹ bá wa pàdé pẹ̀lú ìjẹ́rìí.
Àmín.
Ẹ fi agbára yín hàn.
Àmín.
Tá bá rí ẹnikẹ́ni tí ọkọ̀ ẹ̀yìn mi lòlò wípé àbí Jésù yìí kò tó.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ dìde.
Àbí pé ẹ jẹ́ kí n lọ sílé ti ẹ̀mí wò. Àbí kẹ́ jẹ́ kí n lọ sílé kíní kan lẹ́yìn ní orúkọ Jésù, ẹ bá ọkọ̀ gbé ọkọ̀.
Àmín.
Ẹ bá ìgbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan wá bá.
Àmín.
Lẹ́yìn yìí Olúwa, akábárí ẹnikẹ́ni tí ò tí ì fi ayé ẹ̀ fún Jésù Kristi, tí ò tí ì fi ayé ẹ̀ ní òtítọ́ àti lódodo.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù Kristi.
Ó kàn ń wá church ni, ó ń jẹ́ Victoria, ó dẹ̀ ń jẹ́ Jeremiah.
Ó ń jẹ́ Sarah.
Ṣùgbọ́n ó kàn ń gbọ́ ojú orúkọ ni, kò tí ì fi ayé ẹ̀ fún Jésù. Lẹ́ni Ọlọ́run alágbára, Ọlọ́run alààyè, mo fẹ́ kí adíjú wa ká bọ́lọ́run sọ̀rọ̀. Òun ló mọkàn wa, kò sẹ́ni tó mọ̀ ọ́, kò sí bá a ṣe lè bá ọkùnrin náà bá a má rí ìka gbéyàwó ọgọ́rùn-ún ọdún, kò sẹ́ni ó fìyẹn jù wá lọ.
Bẹ́ẹ̀ni.
Ọkàn wa ó rí. Ẹ bá kọ orúkọ wa sínú ìwé ìyè tí kò lè parẹ́ mọ́ orúkọ Jésù.
Amen. Àmín. Àmín.
Tábàdé ẹnikẹ́ni tọkọ̀ yìí mi dàbí ọ̀rọ̀ Jésù pàápàá kò tó ní lórúkọ Jésù dẹ́ni, ẹ jẹ́ kó jáde nínú ìjọ yìí.
Àmín.
Pẹ̀lú agbára láti dì wá mú.
Amen. Àmín.
Ọ̀nà ìyè bàbá, ẹ má jẹ́ ká kọ sí.
Àmín.
Ẹ má jẹ́ kí ẹsẹ̀ wa kó yẹ̀.
Àmín.
Ẹ má jẹ́ kí ìṣòro tó máa jẹ́ ká padà sí èdè wa, ẹ má jẹ́ kó bá ẹnikẹ́ni.
Àmín.
Ẹ má jẹ́ kí ayé kó béèrè pé Ọlọ́run wa dà wọ́n wá.
Àmín.
Bàbá Olúwa, ẹ ti ní ẹni tó bá ti gbẹ́kẹ̀lé ẹ̀yin Ọlọ́run pé ojú kì yóò tì í.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa tá wà nínú ìjọ ilé ní orúkọ Jésù, ojú kì yóò tì ẹnì kankan.
Àmín.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Títí ayé la máa yìn ín.
Àmín.
Títí ayé la sì máa gbé yín ga.
Àmín.
Torí pé agbẹ̀gbẹ̀ àtọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ta ló lè sọnà pé kí n má yìn o, mi ò lè gbà kúrú wọn. Ogun èṣù dúró, ó ní má yìn Jésù,
Primary assignment wa Tòrọ Ọlọ́run tí mo ní.
Ọpẹ́ kì í sú wa níta wa. Ọlọ́run tí a ní.
Bàbá àgbà.
Tòrọ Ọlọ́run tí a ní.
Kì í jẹyán, kì í jẹ̀kọ.
Kì í jẹyán, kì í jẹ̀kọ.
Béèyàn ra yọ jẹ nǹkan ẹ̀.
Kì í jẹyán, kì í jẹ̀kọ.
Ọpẹ́ ló ní mú wá.
Ọpẹ́ ló ní àmúwá.
Ní bọ́ńdù bọ́ńdù ni.
Ọpẹ́ ló ní àmúwá.
N ò ní ṣaláì máa fún.
A ò ní ṣaláì máa fún.
Mo kó wá rẹpẹtẹ ní.
Àwa ò ní ṣaláì máa Ẹni bá ronú jinlẹ̀ ó yá wa.
Ẹni bá ronú jinlẹ̀ ó yá.
Ẹ̀bọ́ bí ó kájọ rèé dúpẹ́.
Ẹ tó tẹ̀lé mi lẹ́yìn ẹja lọ.
Ẹni bá ronú jinlẹ̀ ó yá wa. Ẹ̀bọ́ bí ó kájọ rèé.
Ìràwọ̀ ológo yọ lókèrè réré, ará ẹ gbójú ayọ̀ sókè, ayọ̀ báyé, olùgbàlà dé. Ògo ni fọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí ènìyàn. Olùgbàlà dé tògo-tògo, ìyanu dé, olùdámọ̀ràn dé, òun lọ́mọ aládé àlàáfíà, bàbá ayérayé, òun ló jọba títí ayérayé, ìjọba rẹ̀ kò sí lópin. Ọba tó ń fọba jẹ, àgbàlagbà ọba tí ń gbàdọ̀bálẹ̀ gbogbo ọba, gbogbo ìdílé Jésè, kìnìún ẹ̀yà Júdà, ẹ wárìrì níwájú akọ́dá ayé, kájùmọ̀ foríbalẹ̀ níwájú àṣẹ̀dá ọ̀run. Ògo, ọlá, iyì, ẹ̀yẹ, ipá àti agbára jẹ́ ti olùgbàlà tó wá láwòrán ènìyàn láti dá wa nídè. Ẹ̀ṣẹ̀ bìlà, ikú bìlà, àrùn bìlà, ọmọ aládé wúrà dé.
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, àwọn onígbàgbọ́ kan wà tó jẹ́ pé wọ́n ní ọkàn wípé December 25 kan náà bí Jésù, torí náà wọn kì í darapọ̀ mọ́ àwọn tó ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí Kristi. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ohunkóhun tó bá máa mú kínú onígbàgbọ́ dùn láti yin Ọlọ́run, láti ké hallelujah, láti kọrin, láti jó níwájú Elédùmarè, èmi faramọ́. Torí náà, mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi pé a kú ọdún Kérésìmesì tó ti dé tán báyìí. A bá wa láyọ̀ o. Mo fẹ́ kọ orin kan fún yín torí pé àsìkò ayọ̀ ní, àsìkò ìdùnnú ni, torí pé Ọlọ́run ṣẹ́gun fún wa, Ọlọ́run rán ọmọ kan jáde fún wa láti wá ṣàánú wa, láti gbà wá kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Orin yìí, inú ẹ̀mí mi ló ti jáde. Jésù máa yọ̀ wá o, Ó má yọ̀ wá o, Jésù má yọ̀ wá o, ará ẹ jó ẹ yọ̀. Jésù má yọ̀ wá o, Jésù má yọ̀ wá o, Jésù má yọ̀ wá o, ará ẹ jó ẹ yọ̀. Ó wáyé fún wa, ó jìyà fún wa, ó kú fún wa, ó jí fún wa, ó ti dá wa láre o, ó ti ṣẹ́gun fún wa, ó ti gbé wa lékè o, ó ti súre fún wa. Jésù má yọ̀ wá o, Jésù má yọ̀ wá o, Jésù má yọ̀ wá o, ará ẹ jó ẹ yọ̀. A kọ sínú ìwé wòlíì Aísáyà orí 9 ẹsẹ̀ 6 wípé nítorí a bí ọmọ kan fún wa, a fi ọmọkùnrin kan fún wa, ìjọba yóò sì wà ní èjìká rẹ̀, a ó sì máa pe orúkọ rẹ̀ ní Ìyanu, Olùdámọ̀ràn, Ọlọ́run alágbára, Bàbá ayérayé, Ọmọ aládé àlàáfíà. Ẹsẹ̀ 7 ó ní, ní ti ìbísí ìjọba rẹ̀ àti ti àlàáfíà kì yóò ní ìpẹ̀kun. Ìjọba ẹ̀ kì yóò ní ìpẹ̀kun. A sì tún kọ sínú ìwé Fílípì orí 4, ẹ jẹ́ kí n kọ́kọ́ ka orí 3 ẹsẹ̀ 1. Ó ní, ní àkótán ará, ẹ máa yọ̀ nínú Olúwa. Ní àkótán ará, ẹ máa yọ̀ nínú Olúwa. Fílípì orí 4 ẹsẹ̀ 4 sọ wípé ẹ máa yọ̀ nínú Olúwa nígbà gbogbo. Mo sì tún wí, ẹ máa yọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ń ké tantan wípé ká máa yọ̀. Ká máa yọ̀ torí pé nínú ayọ̀ ni ìṣẹ́gun wa wà. The joy of the Lord is our strength. Àsìkò ayọ̀ nìyí. Gbogbo onígbàgbọ́ inú wa láti dùn torí pé à ń ṣe ìrántí wípé a rán olùgbàlà wá sáyé fún wa. Ó wọnú ènìyàn nítorí pé ó fẹ́ wá ṣe iṣẹ́ ìyanu fún àwa ọmọ ẹ̀dá. Nígbà tó dé, ó dàgbà nínú oore ọ̀fẹ́ àti ìmọ̀ Ọlọ́run. Ó fi gbogbo nǹkan lélẹ̀ fún wa láti máa tẹ̀lé. Nígbà tó wá tó àsìkò, wọ́n pa á. Nígbà tó tó àsìkò gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀, ó jí kúrò nínú òkú. Nígbà tó tó àsìkò, ó gòkè lọ sọ́run. Nísìnyìí, ó wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run níbi tó ti ń ṣe wòlíì wa, àlùfáà wa, agbẹjọ́rò wa. Àwọn nǹkan ìbùkún ńlá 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 tí Ọlọ́run fún wa nípasẹ̀ Jésù Kristi. Tí a bá jókòó tì í, tá a fọkàn bá Bíbélì rin ìrìn àjò, wọ́n ṣe gbà wá kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀, á yé wa dáadáa. Á fún wa ní ìdánilójú, á fún wa ní adùn nínú ọkàn wa wípé Jésù ti ṣẹ́gun fún wa. Nítorí náà la ṣe ń yọ̀ wípé a bí olùgbàlà fún wa. Lónìí, orin la máa kọ pé kí inú wa kó máa dùn fún ọjọ́ ìbí Kristi. Orin ni la máa gbọ́ jù lénìí. Ìwàásù mi kò ju báyìí lọ, torí pé ibodè ìyìn tí Ọlọ́run lò mí láti dá sílẹ̀ yìí, a fi kó àwọn ọmọ onígbàgbọ́ jọ ni, àwọn onígbàgbọ́, àwọn olùfọkànsìn, a fi kó wọn jọ wípé ká lè jọ máa yin Ọlọ́run nínú ọkàn wa, nínú ayé wa, nínú ọ̀rọ̀ wa, nínú ìṣesí wa. Àwọn tó wà ńbẹ̀ lé ní 100 tí Ọlọ́run ṣàjọ síbẹ̀ Tọ́lọ́run dẹ̀ ń súre fún lójoojúmọ́, torí pé nǹkan tá à ń ṣe níbẹ̀ ni pé à ń yọ̀ nínú Kristi. Àjogúnbá wa ni láti máa yọ̀ nínú Kristi. Nítorí náà, mo fi àsìkò yìí kí gbogbo àwọn tí wọ́n ń fi inú dídùn àti ayọ̀ dúró sí orí Praise Worship Forum, tí wọ́n ń fi inú dídùn yin Ọlọ́run lójoojúmọ́, bá ṣe ń fi orin ránṣẹ́, bá ṣe ń fi ọ̀rọ̀ Ọlọ́run ránṣẹ́. A gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, a tọrọ ohunkóhun ju wípé ká máa fi ẹ̀mí yin Ọlọ́run, ká máa fi ìwà wa, ọ̀rọ̀ wa, ìṣesí wa, tilétọ̀nà wa, ká máa fi yin Ọlọ́run. Ó dẹ̀ ní ní wá lára. Agbo náà á dẹ̀ máa kún sí i tó bá ṣe ń yí àwọn èèyàn sí, wọ́n máa wá darapọ̀ mọ́ wa. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, Ọlọ́run ń súre fún yín lójoojúmọ́ o. Àwọn tó ń bọ̀ wá join wa náà, Ọlọ́run ń súre fún gbogbo ẹ̀dá. Kò yọ ẹnikẹ́ni sẹ́yìn. Ṣùgbọ́n àwọn ẹ̀yin tí ẹ fi tinú tọkàntọkàn yìn Ọlọ́run, ire náà pọ̀ fún yín o. Ìbùkún náà pọ̀ fún yín o. Lórúkọ Jésù, àṣọdúnmọ́dún, àṣòròmórò ní tiwa o. Ìwòyí àmọ́dún, a tún máa jó, a tún máa yọ̀ ni nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ jẹ́ ká máa lọ nínú orin kíkọ àti ijó àti ayọ̀, torí pé a bí Kristi fún wa.
Olúwa gba ọpẹ́ wa o. Ọlọ́run, mo gbàdúrà, gbogbo àwọn èèyàn yìí mo fi lé ọ lọ́wọ́, dábìrà ayọ̀ láyé wọn. Ogun ọjọ́ pípẹ́ èyí tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, Olúwa kó fi òpin sí i. Wàhálà tí èṣù gbé dìde nù ìdílé yín, òru ìní Ọlọ́run yóò fi òpin sí i. Mo gbàdúrà lórúkọ Jésù, àfúnjẹ àfúnmu tí àjèjì obìnrin fún ọkọ yín jẹ, àfúnjẹ àfúnmu tí àjèjì ọkùnrin fún aya yín jẹ, òru ìní Ọlọ́run yóò flush ẹ̀ jáde. Gbogbo tí àjèjì obìnrin lò tó fi cover ojú ọkọ yín, tó fi ra iyè ọkọ yín, tó fi cover ojú aya yín, tó fi ra iyè aya yín, tí wọn ò fi ṣojúṣe tó yẹ wọn ó ṣe máa ń lé, lórúkọ Jésù, iná Ọlọ́run jorun. Gbogbo irúgbìn èṣù nínú àgọ́ ara yín tó ń fa àìsàn, tó ń fa ìnira, tó ń fa ìdààmú, tó ń fa ìlàlàáfíà, iná Ọlọ́run yóò gbé jáde lóru. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ yóò gbé jáde lóru. Gbogbo ẹ̀mí burúkú tó ń yọ ọmọ yín lẹ́nu, tó ń yọ ọkọ yín lẹ́nu, tó ń yọ aya yín lẹ́nu, tó ń yọ àwọn òbí yín lẹ́nu, tó ń yọ ọmọ ọmọ lẹ́nu, tó ń yọ ọkọ ọmọ lẹ́nu, tó ń yọ aya ọmọ lẹ́nu, tí ò jẹ́ ká ẹ gbádùn ara yín, Tó mú wọn hùwàkiwà, tó mú wọn gbé ìgbésẹ̀ tí ò dára, tó mú àwọn ọmọ yín ṣe tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, gbogbo orú ẹ̀mí bẹ́ẹ̀, òru ìní Ọlọ́run yóò tì jáde. Mo gbàdúrà lórúkọ Jésù, ìdè tí ó dè yín, Ọlọ́run yóò já dànù lóru yìí. Ní orúkọ Jésù, ayérayé yóò sọ yín di òmìnira. Ògo Ọlọ́run yóò bò yín, àánú Ọlọ́run yóò gbé yín ró. Ní orúkọ Jésù, ẹ ò ní dààmú, búburú kan ò ní ṣubú lù yín, wàhálà ò ní dé bá yín, ilé yín ò ní di sẹ́ńtà ìbànújẹ́. Àwọn ẹni bí wọn ò ní fi òru wọlé tọ̀ yín wá, àwọn ẹ̀ka ènìyàn wọn ò ní fi òru ṣe yín níkà, àwọn tó máa ń ta ọfà ibi lọ́gànjọ́ òru wọn ò ní rí yín ta lọ́fà ibi. Lórúkọ Jésù, ogun atúnidá ò ní fi òru jà yín. Mo gbàdúrà lórúkọ Jésù, àánú Ọlọ́run yóò gbé yín ró. Gbogbo ibi tá ò ti sùn lónìí, Olúwa yóò ṣe ibẹ̀ ní Góṣẹ́nì. Ọlọ́run yóò ṣe ibẹ̀ níbi ààbò tó dájú. Ó lé ara tẹ̀mí ò ní jà yín. Àwọn awọlé kó ló ń kígbe, wọn ò ní wọlé yín. Àwọn awọlé panimọ́lé, awọlé dáná sunni, àwọn awọlé jínigbé lọ, lórúkọ Jésù, wọn ò ní mọ̀nà ọ̀dọ̀ yín, wọn ò ní mọ̀nà ọ̀dọ̀ àwọn ọmọ yín, wọn ò ní mọ̀ bí àwọn aya yín, ọkọ yín wà. Ọlọ́run yóò dáàbò bò yín. Gbogbo ẹ̀yin grandpa, grandma, lórúkọ Jésù, àìsàn arúgbó tó ń ṣe yín, orí ni Ọlọ́run yóò tì jáde. Gbogbo ẹ̀yin tí kì í rọrùn sùn, gbogbo tí ó máa ń fà á tẹ̀ ń ronú kàn tàbí tó ń ṣe yín tí kì í jẹ́ ká ẹ róorun sùn, Ọlọ́run yóò ṣẹ́gun ẹ̀ lóru. Ọlọ́run yóò da àlàáfíà mọ́ oorun yín. Ọlọ́run yóò da ìtura pọ̀ mọ́ oorun yín. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ogun àlákàlà, iná Ọlọ́run jórun. Ààbò Olúwa dájú lórí yín, ẹ ò ní dààmú mọ́. Lórúkọ Jésù, Ọlọ́run yóò gbé yín ró. Nígbà tí ilẹ̀ bá mọ́, wọn ò ní máa torí yín wá pósí kiri. Nígbà tí ilẹ̀ bá mọ́, wọn ò ní máa torí yín wá ilẹ̀ ìsìnkú kiri. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Olúwa yóò ṣe òru ìní ní òru ìbẹ̀wò, ní òru ìṣẹ́gun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹjọ́ ní kóòtù, lórúkọ Jésù, àwọn adájọ́, àwọn lọ́ọ̀yà, ọ̀nà tí wọ́n gbà ṣe tẹ́ fi dẹni ìdáláre, Ọlọ́run yóò sọ di mímọ̀ fún wọn. Ọlọ́run yóò yọ sí wọn lórí, wọn ò dá yín láre. Mo gbàdúrà lórúkọ Jésù, àánú Ọlọ́run yóò gbé yín ró. Gbogbo bí ẹ̀tọ́ yín á sí, Ọlọ́run yóò kọ sí ọwọ́ àwọn tó wà lóru yìí. Ọlọ́run yóò fi ẹ̀tọ́ yín yẹn dààmú wọn lóru yìí. Tó bẹ́ẹ̀, nígbà tí ilẹ̀ bá mọ́, wọ́n pè yín pé ká ẹ wá gba ẹ̀tọ́ yín. Àánú Ọlọ́run yóò gbé yín ró, ààbò rẹ̀ yóò dájú lórí yín o. Ẹ ò ní dídàkudà. Àìsàn tó ń ṣe yín yóò fi yín sílẹ̀ lórí. Ọlọ́run yóò fi ọwọ́ ìwòsàn kàn yín. Ọlọ́run yóò ra agbára ìtúsílẹ̀ àti òmìnira rẹ̀ sí ayé yín. Ògo ni fún orúkọ Olúwa.
Èṣù fẹ́ tẹ́, òun dáná ọ̀rọ̀, òun lépa mi, kò mọ̀ pé mo lólúwa. Ìbẹ̀rẹ̀ ayé ni mo ti bólúwa dúró. Ìjì kì í jà kọ́dọ̀ mi inú àgbọ̀nù. Ogun ayé kan kò lè borí ọkàn mi. Èṣù wá mi títí ó wá mi délé onífá. Ó délé oníṣègùn, ó fẹ́ mo rísun agbára. Agbára tí mo ní kì í sunkún rárá. Agbára ọ̀rọ̀ ọ̀rọ̀ la fi dálé ayé. Lẹ́yìn ọ̀rọ̀ yìí kò sóhun tí a dá. Ṣebí ọ̀rọ̀ yẹn ló wà látètè kọ́ṣe. Èyí tó ń bẹ ló ń bẹ pẹ̀lú Ọlọ́run. Ṣebí Ọlọ́run ṣáni ọ̀rọ̀ náà tí mo gbójúlé, tó dá mi lójú, tí mo fi mọ̀ pé bẹ́yìn bá forí sàpáta ọjọ́ ọkú rẹ̀ ló pé.
Hallelujah, ó panú ọkàn mi. Kí máa yan fandafanda, kí máa yan kọ́ńdúkọ́ńdú lójú rabínú ẹni. Ọ̀rọ̀ mi rò ṣe mí lógo bàbá lójú ọ̀tá